Máa gbádùn ké.
Ó rí ṣá.
Orí gbogbo lẹ tún gbọ́ ọmọ tó ń sọ ń gbòòrò.
Lòkó. Ilé lẹ́kọ̀ọ́.
Tó spanner nìyẹn o, orí ẹ̀ ló ń sọ ń gbòòrò.
Lẹ́kọ̀ọ́ à.
Ẹ̀yin ò mọ̀ ni.
Ọmọ aṣọ́rẹ́ nì.
Ṣe máa ṣe kà ó. Orí ẹ̀ ló ń kọ́ gbòòrò, ṣẹ́yìn ò mọ̀ ni. Ọmọ tó ń sọ nìyẹn, ọmọ tó ń sọ tó lè sọ tán.
Ọmọ dáadáa ni.
Èyí pápá tó tẹ̀ lọ́jọ́ ìbí ẹ̀.
Èdè lọ́jọ́ ìbí rẹ̀. Ọmọ dáadáa ni. Lẹ́kọ̀ọ́ ayé rẹ̀ á máa dáa. Ọmọ aṣọ́rẹ́. Ó ti sọ lẹ́yìn ó sì tó bọ̀. Ìgbà ọdún ọdún kan. Ìgbà ọdún ọdún kan. Ẹgbẹ́ rẹ̀ tí ń náwó màdé mọ́ náwó bẹ́ẹ̀. Ọmọ dáadáa ni.
Dára ni o.
Ọlá tó gba ọmọ lánàá. Mo pàdé rẹ̀. Ẹ mo pàdé rẹ̀. Mo ra bisikíìtì kan. Kí ni jẹun?
Bàbá, ọmọ wo lẹ pàdé lánàá?
Kí ni jẹ?
Ọmọ aṣọ́rí tó wà ní Ghana. Ẹ̀yin pàdé ọmọ aṣọ́rí lánàá. Ọmọ tó ń sọ ní Ghana tán lè sọ tán, òun lẹ pàdé lánàá. Mo tẹ̀ wò yín ìtẹ̀yìn kò sì lè gbé lára yín rárá. Ẹ máa parọ́ yé ẹ pa ọ̀nà ẹ̀gá ẹ̀gẹ̀. Ẹ̀rí tẹ̀tẹ̀ lábẹ́rẹ́ orí rẹ̀. Ètè tí yín kúlókúló wà tẹ̀lé rà báyìí. Orí wa rí gọ̀ǹgọ̀rọ̀ sókè bí nǹkan tó fi ń mú sọ̀tà. Ọmọ tó wà ní Ghana yẹn lẹ́yìn sọ pé ra bisikíìtì 10 naira. Ìyá bisikíìtì náírà ló ń jẹ́ lè sọ pé ra bisikíìtì 10 naira. Ghana ló wà, Ghana.
Yóò wá gba fóònù mi kó bá mi pé Kúnlé ọmọ ìyá Rámọ́tà
Ìyẹn lẹ́yìn kó bùsí wá kó wá wá yín pè.
Jọ̀ọ́ dákun.